Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ wá bá mi yin Olúwa, ẹ wá bá mi yin ọba ọ̀run. Mo ní ẹ wá bá mi gbólúwa ga, ẹ wá bá mi yin ayérayé, ọba tó fọ̀run sílẹ̀ tó wá filé ayé ṣe bùgbé. Ẹ wá bá mi yin Olúwa, bàbá tí ń tọ́jú mi bí ẹyin ojú. Mo ní ẹ wá bá mi yin Olúwa, ẹ wá bá mi gbé bàbá ga. Mo ní kí ni mo lè fún ọ ná? Àrí ìró àlá, ògbénú wúndí aṣọlá, ògbénú ọmọ ènìyàn fọhùn. Kí ni mo rí fún ọ ná? Mo ní bí ò bá ṣọpẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ. Mo ní ẹ wá bá mi yin Olúwa, bàbá tí ń ṣètọ́jú wa lójoojúmọ́, bàbá tí ń fún wa ní jíjẹ, Ọlọ́run tí ń fún wa ní mímu. Òun ní í ṣètọ́jú ẹranko, òun ní í ṣètọ́jú ẹyẹ ojú ọ̀run, òun ní í ṣètọ́jú ẹja nínú bú. Mo ní ẹ wá bá mi yin Olúwa, bàbá mi àgbàlagbà òye, bó ti ń kẹ́ wa, bó ti ń gẹ̀ wá, a ó mọ̀ yìn ọ́ ni, a ó mọ̀ gbé orúkọ rẹ ga ni, a ó mọ̀ ṣe ọ́ lọ́ba lójoojúmọ́ ayé. Kábíyèsí, ẹ wá bá wa yìn, ẹ bá wa gbé gẹ̀gẹ̀gẹ̀. Ọlọ́run tí ó ń ṣe ìtọ́jú wa lójoojúmọ́, Ọlọ́run tó ń pa wá, tó ń jí wa, Ọlọ́run tó tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní, ẹ jẹ́ á jọ máa yìn, ẹ jẹ́ á jọ máa gbéga. Mélòó la fẹ́ rò? Mélòó la fẹ́ kọ? Olórin kan ní oore rẹ má pọ̀ bàbá, mélòó la ó sọ bàbá, oore rẹ má pọ̀ yé o, mélòó la ó wí. Ọba tó fọ̀run sílẹ̀ tó wá sáyé, tó wá ṣèkẹ́ wa, tó wá ń ṣègẹ́ wa, tó ń ṣe gbogbo ribiribi fún wa. Ẹ jẹ́ jọ wá yín ká jọ máa gbéga gbogbo wa tá a ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Ẹ jẹ́ á jọ máa gbé Elédùmarè ga. Kí má fi ẹ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya ló wá ṣe ńlá fún mi, Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ mo ti ń sọ pé Aláṣàkẹ́ tìyín tí ò kọ́ mọ̀. Ẹ̀hẹ́n. Èmi àti èjì mi náà la jọ dé sórí ètò lóòrè ni. Ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò.
Ó, èmi làlejò yín pàtàkì láàárọ̀ yìí.
Ẹ ǹlẹ́. Ó ga. Àlejò lọ́hùn lọ́hùn.
Ṣé dáadáa ni?
Àlejò ò tí ì délé ni.
Ẹ àlejò ìdílé ni.
Èmi àti èjì mi la jọ dé.
Ṣé dáadáa ni? Bó o ní?
Àlàáfíà.
Mo rí pa àlàáfíà ni.
Àlàáfíà ni.
Gbogbo ẹ̀ ló ń glitter yìí.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Gbogbo ẹ̀ ló ń dán yìí. Ó ń tọ́nà yìí.
Àìtètè mólè.
Ṣé Nàìjíríà yìí náà kọ́ níwọ̀ Ọyọ ọmọbìnrin yìí wà báyìí?
Àìtètè mólè.
Ṣé London Nàìjíríà ló wà ní àbí Amẹ́ríkà?
Lọ. Ẹ̀rí ẹ̀rín yẹn náà bí ṣe ń ṣe.
Ẹ wo, àṣírí wa òkúkú ní tú lágbára Ọlọ́run, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àmàrí tiwa ṣe.
Láṣẹ Ọlọ́run.
Ó máa máa dùn sí ni láṣẹ aláwòrán àbí kò ní kán o.
Ò gbọ́ bí àwọn bá mi Wọ́n ní yóò mọ ọdún ní kò ní kán.
kò ní kòrò. Kò ní kán láṣẹ aláwòrán àbí. Ẹ wá káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá ní gbogbo ibi tí ẹ wà, tẹ́ tí ń wò wá, tẹ́ tí ń nawọ́ ìfẹ́ sí wa, bẹ́ ṣe ń nawọ́ ìfẹ́ yẹn sí wa, bẹ́ẹ̀ náà làwa náà ń gbà á, là ń kó mọ́ra lọ́tùn, là ń kó mọ́ra lósì. Torí pé ọwọ́ ìfẹ́ tẹ̀ ń nà sí wa, wípé ṣe lẹ̀ ń sọ fún wa pé ẹ ti kóre dé.
Bẹ́ẹ̀ni.
Táwa náà sì ń tà sí ń fọwọ́ wa méjèèjì tá fi ń kóre. Báwa ṣe ń kóre náà làwa náà ń gbà ládùúrà pé àtẹ̀yin tẹ̀ wà lájò, àtẹ̀yin tẹ̀ wà nílé, ẹ kóre owó, ẹ kóre ọmọ, ẹ kóre àlàáfíà, àìkú, Bàbá ọrọ̀ Láṣẹ Ọlọ́run ọba mi Aláwùrábí.
Baálẹ̀ ọrọ̀. Allahumma àmín.
Ẹ wá káàbọ̀ lákọ̀tún sórí ètò ìjíròrò òwúrọ̀ special edition. Èyí tó yàtọ̀ gédéǹgbé nínú gbogbo ètò tá a ti máa ń bẹ̀rẹ̀ láti ọjọ́ Àìkú títí di ọjọ́
Ọjọ́ Àìkú, títí d'Àbámẹ́ta.
Àbámẹ́ta, láti Sunday títí di tó bá tún ti di Saturday, tó bá tún di Sunday, àátúmú ní gbogbo ọjọ́. Special edition tó yàtọ̀ gédéǹgbé nítorí pé kí ni ètò ìdílé là ń sọ̀rọ̀ lé lórí. Bá ṣe ń sọ̀rọ̀ ètò ìdílé náà là ń sọ̀rọ̀ olólùfẹ́, ìrìnàjò ìfẹ́, ìbáṣepọ̀ láàárín lọ́kọ-láya, ìbáṣepọ̀ láàárín òbí sí ọmọ, ọmọ sí òbí. Eléyìí ṣe mọ̀ pé nǹkan báyìí kò yọ èèyàn kankan sílẹ̀, gbogbo wa pátápátá la nípìn nínú ẹ̀. Ẹ wá mú kalẹ̀ lónìí, ẹ mú towó, ẹ mú tọmọ, ẹ mú tàìkú, bàbá baálẹ̀ ọ̀rọ̀ kájọ rìnrìn àjò ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbè àkókò ni mí, aya wọn ló mú Èkìtì. Ẹ má bá a bọ̀ lónìí nígbà tí èmi àti èjì mi tá bá jọ ń gbé, tá jọ ń gbà á mọ́ra wa lọ́wọ́ bí ọmọ tuntun jòjòló tí ò ní jábọ́.
Ó ṣe ohun èkejì mi òkú àtòtò nù. Ọlọ́run àkókò máa bá wa sọ.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba. Ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní àwọn ẹ̀mí wọ́n máa ń darapọ̀ mọ́ wa ní orí ètò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, ó ti di dandan. Wọ́n ní gbogbo ẹni tó bá ti fi ti Ọlọ́run síwájú.
Síwájú,
Ó sì mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, a kọ́kọ́ kí Elédùmarè, a kọ́kọ́ júbà.
Bẹ́ẹ̀ni. A ti fi síwájú.
Bẹ́ẹ̀ni, a ti fi ti Ọlọ́run síwájú. A ti sọ fún Ọlọ́run gan pé gbogbo ìta fẹ́ sọ lénìí, a lè dá sọ.
Kò ṣeé ṣe.
Wá bá wa sọ. Ẹni bá dẹ̀ ti pé Elédùmarè, ó máa dá lóhùn náà ni.
Dandan ni kó jẹ́.
Bẹ́ẹ̀ni, bá ti wá ń kí yín pé ẹ kú àyájọ́ ọjọ́ tí a wà yìí, ẹ ti mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ táa máa mú sẹ́nu, gbogbo ọ̀rọ̀ tó máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ ìgbéyàwó láàárín olólùfẹ́ méjì, ọ̀rọ̀ àwọn tó wà ní tọ́jọ́ rìnrìn àjò ìfẹ́ tí wọ́n fẹ́ lọ́kọ, gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ìfẹ́ àti ìdílé, gbogbo ẹ̀ náà la máa mú sẹ́nu. Láyàjọ́ ọjọ́ tá a wà yìí, ẹ sì mọ̀ pé tèmi á tún ṣe kí ni? Á tún dùn, á tún lárinrin. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà la tún máa kọ́ láṣẹ Ọlọ́run ọba tí Elédùmarè tó máa gbẹnu wa sọ fún ẹ̀yin tẹ̀ wá nílé. Nǹkan ẹyọ kan lẹ máa ṣe fún wa, ẹ̀yin ṣàrọ̀ra bá wa jókòó dáadáa. Kẹ́ ẹ fẹ̀yìntì, ká jọ tún ṣe kí ni, ká jọ ṣe.
Bá fẹ̀yìntì tán gan, ẹ lè rọra wá tábìlì kékeré kan síwájú, kẹ́ ẹ tún kẹ́sẹ̀ méjèèjì lé náà.
Ó ga jù.
Kẹ́ ẹ tún wá nǹkan sí ẹ̀gbẹ́ kẹ́ máa,
Ó máa ró sí i. Ó máa ró wẹ́rẹ́, wẹ́rẹ́, wẹ́rẹ́.
Tí daddy bá wà nílé, tó bá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wà ní ìjókòó yẹn, ẹ rọra pe daddy káwọn náà jókòó. Ẹ̀hẹ̀.
Torí ètò yìí kò ṣe é dá wò.
Kò ṣe é dá wò.
Daddy and mummy ni.
Bẹ́ẹ̀ ni. So that ẹ ṣẹ̀ṣẹ̀ ní lè máa lọ máa ṣàlàyé.
Ẹ pé mo ti ẹ̀ gbọ́ nǹkan kan lọ́dọ̀ Ọlá àtayọ̀ lénìí.
Ẹ wá gbọ́ fúnra ara yín. Kábọ̀ torí pé nǹkan táwọn bá ti ẹ̀ gbọ́ látọ̀dọ̀ Ọlá àtayọ̀ gan, kò ṣe é sọnù.
I'm telling you.
Àdìmọ́wọ́ kanyin kanyin báyìí.
Àtayọ̀ àtọlá ni. Ó dáa bá ti ń ṣe bí eré bí àwàdà. Ọ̀rọ̀ ọmọràn kékeré tí a máa fi ṣe yín létí. Lóore èní náà la máa pe àkórí ẹ̀ ní má fi nǹkan tó ń ṣẹlẹ̀ nílé kejì tún tiẹ̀ ṣe. Tàbí kó má fi wé tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ń ṣẹlẹ̀ nílé kejì, má fi wé tọ̀dọ̀ tiẹ̀. Má sọ pé, ọkọ mi ò bá mi gbálẹ̀. Lọ wo bọ̀dá lágbájá.
Òun ló ń bá ìyàwó ẹ̀ gbálẹ̀ ní gbogbo ìgbà.
Ojoojúmọ́ ló ń gbálẹ̀.
Wọ́n ń kàn torí òun complain pé ilé dọ̀tí ó ṣe kíní, mélòó ló bá mi ṣe ń bẹ̀. Daddy Táyọ̀ nìyẹn. Gbogbo ìgbà tó bá ti gbánu lé wọn tán, á tún gbá gbogbo surrounding wọn.
A tún gbáta, bá gbánú ilé gbáta. Nǹkan tí a sọ lórí ètò lóore èní ni pé má fi ohun tó ń ṣẹlẹ̀ ní ilé kejì, má fi máa wé tinú ilé tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé nínú ọ̀rọ̀ ìgbéyàwó, nǹkan tó ń work fún ilé kan, ó ṣe é ṣe kó má work ní ilé kejì.
Dandan ni.
Then nǹkan tó ń work nínú ilé kan yẹn, ẹ mọ ohun tó bá dé tó fi ń work. Nítorí ògùn orí fífọ́ nínú ìgbéyàwó kan, ògùn Nínú ìgbéyàwó mi.
Làpálàpá ni. Nígbéyàwó bòmíì. Ó wá sọ pé ó fẹ́ lọ mú ògùn tó ń wo làpálàpá.
Ó fẹ́ fi fọ orí fífọ́ tiẹ̀.
Ó fẹ́ lọ mú, ó fẹ́ lọ jọ ṣé ewé pín tí wọ́n fi ń ṣí kíni làpálàpá yẹn, òun ló fẹ́ lò bí ògùn fún parasi, àì fún ògùn tó máa jẹ́ kí orí ẹ kó rọlẹ̀. Ṣé kìí ṣe pé ó máa tún tú àkàrà sínú epo ni?
Wọ́n, ẹni tó mú ògùn tó fi ń wo làpálàpá tó fẹ́ fi wo orí fífọ́, ẹ ti mọ̀ pé ọ̀run làlà. Ọ̀run làlà Tírú ọ̀nù bẹ́ẹ̀ tí ò bá fi sọdá sọ́run, á jẹ́ pé Ọlọ́run ní ẹ̀mí ẹ̀ lò.
Díẹ̀ ló máa kù. Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí wípé nǹkan tí à ń sọ ni pé ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé kejì tó dẹ̀ ń lọ dédé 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 fún wọn, bọ́n ṣe ń ṣe, ó ṣe é ṣe kó má lè, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ kó má lọ lọ́dọ̀ tí, nítorí pé ìdí mo máa ń bèèrè pé kí ló máa ń fà á. Torí nínú ìgbéyàwó a máa wò pé, tí inú ilé titi ẹ tó bá jẹ́ pé tó ń tòrò, tó bá jẹ́ pé nígbà tí àwọn uncle sọ̀rọ̀, ìwọ náà lè sọ fún wọn pé, "À, báyẹn kọ́ o, báyìí la ṣe ṣe o, báyìí la ṣe ṣe o, bẹ́ẹ̀ ṣe sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, kíni kan."
Tó ń tòrò.
Èmi á wá béèrè pé, kí ló dé tèmi náà lè lo irú technique yẹn ní inú ilé tọ̀dọ̀ tèmi?
Irú system yẹn.
Ṣùgbọ́n àwọn onímọ̀ wá jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ ìgbéyàwó kò wà stereotyped nítorí pé ó ní ṣe pẹ̀lú individual differences.
Kò lọ báyìí, kò dúró báyìí, ó yà báyìí, yà báyìí, yà báyìí, yà báyìí, kọ́lọkọ̀lọ ni kó ní kálukú yá máa mú tiẹ̀.
Ó ní ṣe pẹ̀lú Ó ní ṣe pẹ̀lú individual differences. Ó ní ṣe pẹ̀lú èèyàn, àwa èèyàn. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, ṣé o mọ̀ pé àwa èèyàn á papọ̀? Bí èmi ṣe ń ronú, ó yàtọ̀ sí bí ìwọ ṣe máa ronú.
Bẹ́ẹ̀ni.
Bí baálé tèmi ṣe máa ronú, ó máa tún yàtọ̀ sí bí baálé tí ẹ ṣe máa ronú. Ó ní àwọn onímọ̀ fi wá ń sọ fún wa pé, ọ̀rọ̀ ìgbéyàwó ó gba ojú sùnùkùn.
Ẹ ò parọ́, jẹ́ kí n sáré kín ẹ lẹ́yìn. Ojú ṣùnùkùn gidi gan ni o. Ṣé o mọ̀, naturally tá bá wò nílé ayé, ilé ayé gan máa kọ́ ẹ pé má wo ago alágo sáré.
Sáré.
Èèyàn tó bá dẹ̀ ti lóye ayé, ó di dandan kó lóye ìgbéyàwó. Ìgbéyàwó gangan náà ń pè ní ayé. Mọ̀ pé ìgbéyàwó ni ìdílé, ni ayé ti bẹ̀rẹ̀. Ibẹ̀ la ti máa bímọ. Ibẹ̀ ni àṣẹ tọ́lọ́run ti pa ìbísí rẹ̀ sí gbogbo ẹ̀. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ibẹ̀ la ti máa bímọ. Ibẹ̀ lètò ìlú ló ti bẹ̀rẹ̀. Ó wá, àwọn onímọ̀ tó sọ yẹn, ohun tó ń fi orí ọ̀rọ̀ wọn sọ ni pé kó ní kálukú ó mú ohun ọ̀nà system tó máa gbà ṣiṣẹ́ fún ìgbéyàwó tiẹ̀. Tó wá dá lórí ọ̀dọ́mọbìnrin kan. Ó ní àwọn ìrírí kan tó ti rí pẹ̀lú ọkọ ẹ̀ nínú ìgbéyàwó ẹ̀. Mo rò pé ìgbéyàwó yẹn ó ní oríṣiríṣi àdojúkọ, àdojúkọ, àdojúkọ. Ó wá ń sọ fún èèyàn kan lọ́jọ́ kan pé, òun ọjọ́ tóun ṣe nǹkan báyìí fún ọkọ òun, òun sọ̀rọ̀ burúkú sọ́kọ òun lọ́jọ́ yẹn. Òun sọ̀rọ̀ sí débi pé ọkọ òun lọ ń sunkún.
Ah! Ó sọ̀rọ̀ burúkú sọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé ó lọ Kíní, òun náà ti Òun náà ti dojúkọ àwọn nǹkan oríṣiríṣi tó jẹ́ pé ó ti sún dé góńgó.
Ọkọ ẹ̀ ló ń ké. Bàbá ń bàbá.
Ó dà, òun wá rò pé ó dàbí pé òun ti ní sùúrù tó báyìí. Ohun tóun máa ṣe, òun tẹ̀ máa tọwọ́ bọ̀ lójú ni gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nínú, ó ṣà sọ̀rọ̀, ọ̀rọ̀ kan kọ̀ ṣo, bí kan kọ̀ ṣo mọ́yàn, kan máa sọ pé ẹ ò rí, ẹ kí ló ń dùnnú ẹ, ẹgbẹ́ ẹ ń jìṣó, ẹgbẹ́ ẹ ń kọ́lé òun jìṣó.
Ìwọ ń jìṣó.
Àwọn ọ̀rọ̀ ńlá, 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 ńlá báyẹn. Ọkùnrin yẹn wá sunkún. Ìgbà tí ọkọ ọmọbìnrin yìí wá sunkún tó ṣàṣe, ó ṣà lọ bẹ́ẹ̀, ó lóun bẹ òun ṣe. Lẹ́yìn ìgbà yẹn, àwọn nǹkan kan wá bẹ̀rẹ̀ sí ní ń lọ síwájú. Bóyá ó rò pé ọkọ òun yẹn kò tara iṣẹ́ tó, làwọn ò ṣe ríṣẹ́, ni kò ṣe ríṣẹ́, ni ò ṣe sówó, ni ò ṣe sígbá. Lọ́rọ̀ kan ṣá, ọ̀nà ṣá là fún.
Là fọ́kọ.
So ọmọbìnrin yẹn wá ń sọ fún èèyàn kan pé ohun tóun ṣe yẹn
Ló mú ọ̀nà là fọ́kọ.
ló jẹ́ kí iye ọkọ òun ṣí.
Ah, error.
Ẹni tó wá ń sọ fún yẹn wá sọ fún pé, ah,
Ó kàn work fún ẹni o.
Ó mà ní luck o.
Èmi ti rí àwọn ìgbéyàwó kan rí tó jẹ́ pé ìgbéyàwó yẹn ó forí ṣánpọ́n tán báyìí. Díẹ̀ ló kù. Nítorí pé kí ni nǹkan tí ọ̀rẹ́ ń ṣe, tọkọ tí wọ́n ń ṣe nínú ilé ọ̀rẹ́, ọkọ inú ilé ọ̀rẹ́, òun jẹ́ èèyàn kan tó jẹ́ pé òun ò ṣiṣẹ́ bojú ojí mi. Ìgbà tí iṣẹ́ ẹ̀ bá wá, a ṣe inú ilé náà ló máa ti ṣe.
Máa ti ṣe.
Ó túmọ̀ sí pé ó láyè, á bá ìyàwó ẹ̀ gbálẹ̀, á bá dáná oúnjẹ, á lọ bá mú ọmọ ní school, á bá mop, á bá ṣe, á bá mọ̀. Tọ̀rẹ́ bá ti wá tó bọ́kọ tó ń ṣe, a máa wò pé, "Ah, kí ni ọ̀bọ fi ṣorí?"
A máa wò pé, Tí nàkí tòun ò lè ṣe.
Tí nàkí ò ṣe.
Ṣọ́bọ ni ọkọ titi ẹ, ṣèbí nàkí lọkọ titi ẹ, ọ̀bọ lọkọ tọ̀rẹ́ ẹ.
Ó sú mi o.
Ìnàkí tó lágídí bí.
Tó bá ti wá délé, kí là ń sọ yìí? Kí ló fi ń ṣeré bí orí ejò yìí? Ìjà níran La máa kanra.
A máa kanra.
Wà á kàn jókòó síbẹ̀. O tí ẹ lè bá mi gbálẹ̀, o tí ẹ lè bá mi fọbọ́, o tí ẹ lè ṣe ibi tó máa ti bọ̀rọ̀ jẹ́.
Níṣẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọkọ lágbájá nìyẹn, ọkọ kíní kan nìyẹn, òun ló ń ṣe léyìí. Tọkọ ẹ̀ bá tún ní, "Àà, ṣé òun tóun ti lọ látàárọ̀ tóun ṣẹ̀ ń wọlé ní bójú ojí mi?"
Látàárọ̀. Bẹ́ẹ̀ ṣe máa jẹ, bẹ́ẹ̀ ṣe máa mú.
Nígbà tí arábìnrin yìí tó máa rí pé lágbájá kàn ń pretend fún òun wípé ọkọ òun bóyá ó ti rí mọ́tò nídìí lágbájá, owó ilé gbogbo ẹ̀. Nígbà tí lágbájá máa jẹ́wọ́ tó máa fi mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ tó ń jẹ́ lágbájá, òun ló ń sanwó ilé,
Hey. Ló ń fún gbogbo ìbílẹ̀ lóúnjẹ.
òun ló ra mọ́tò tọkọ ń gùn.
Kódà á tún ra aṣọ sí lọ́rùn.
Wípé ìwọ̀nba tí ọkọ òun lè fi support òun, òun lè tí wọ́ rí.
Ló fi ń support. Tó gbé karí pé dandan dandan ọkọ ẹ̀ náà gbọdọ̀ máa ṣe bẹ́ẹ̀.
Ìjọ́ wo lo ti sanwó ilé tí ẹ rí? Ìjọ́ wo lo ti ṣe lé? Ìjọ́ wo lo ti ṣe lé? Apá àǹtí bá jábọ́ pé, "À, ẹ̀hún ò mọ̀."
Ìkọjá ààyè.
Ọ̀ní ẹ ṣé o need láti mọ̀?
Sórí problem tó wà níbẹ̀ ni pé tó bá ti ẹ̀ rí system kan tó ń work fẹ́yàn kan tó dẹ̀ wùn ẹ́, o kò ní pògìrì mu kó sáré grab ẹ̀. Farabalẹ̀. Wo àwọn ọ̀nà tí wọ́n ń gbé gbà, logic wo ni wọ́n ń lò, system wo náà ń lò, kíní tó ń lò yìí, ṣé ó ní repercussion tèmi bá lò lọ́dọ̀ tèmi? Kò ṣe pé wàá kọ̀ sáré gbà gìrì.
Torí irú eléyìí tó tiẹ̀ jẹ́ pé nǹkan tó sọ ni mo fẹ́ kín lẹ́yìn o, wípé ṣé ó ní repercussion. Irú ilé tí ọkọ ń bá wọn gbálẹ̀, tó bá wọn fabọ́, tó bá wọn ṣe tọ́jú ọmọ. Ṣé o mọ̀ pé nínú ilé mi, àwọn mọ̀lẹ́bí ọkọ mi gan wọn ò lè gbárù ẹ̀.
Ah, ó mà ga o.
Wọ́n á ní o ti di, wọ́n ti sọ ẹ́ di gbẹ̀wù dání.
Ohun tí wọ́n máa fẹ́ sọ máa nìyẹn o. Ó mọ̀ bóyá irú family yẹn mọ̀lẹ́bí máa ń wá 24/7. Family ti tiẹ̀ tí mọ̀lẹ́bí máa ń wá 24/7. Bóyá àbúrò ọkọ ẹ wà níbẹ̀, àbúrò tiẹ̀ gan, system yẹn gan ó lè má like ẹ̀ pé òun bọ́kọ ẹ̀ ṣerú ẹ̀.
Àá.
Ṣùgbọ́n àwọn ti bí bóyá me and my husband nìkan ni system tiwọn.
Wọ́n jọ ń ṣe tán mọ̀.
Kò sí family kan tó ráyè family kan. So gbogbo àwọn ìta tí ẹ ń sọ yìí, ó máa wà important. Ṣé ń pẹ́ lẹ́rìn kan? Ṣé o mọ̀ pé mo ti rí family kan rí tí wọ́n lọ sí, tó jẹ́ pé ó lọ sí, wọ́n lọ sí ilé family friend wọn. Woman yẹn wá rí pé ìyá ọ̀rẹ́ òun, àwọn àwo ńlá ńlá dish, àwo oríṣìíríṣìí ló máa fi ń serve ọkọ ẹ̀ lórí table, ṣe gbogbo ẹ̀. Lòun náà bá lọ ilé wọn torí ọkọ tiẹ̀ kò rányàn, kò ká kankan kú. Ló bá lọ gba àwọn àwo tó ti jogún lọ́dọ̀ ìyá ẹ̀.
Ìyá.
Àwọn àwo ayé àtijọ́ olówó iyebíye yẹn ló bá ní àwọn náà dàbí pé òun ò pọkọ òun lé tó.
Abẹ́ẹ̀rọ Ọlọ́run. Kó fi pọ́n ọkọ òun lé. Tàbí ó lè má yẹ kó fẹ́ pọ́n ọkọ ẹ̀ lé o. Òun náà ṣàfẹ́ ṣe pé mo wà níbẹ̀ ni o. Jẹ́ kí àwọn àlejò náà rí pé èmi náà kó dish sórí table.
Ló bá ṣà, àbí Ó lóun rò pé àbí ara nǹkan tó tún fi ń ṣe àpọ́nlé ọkọ lélẹ́yìí. Ló bá gbé àwo lọ sí iwájú bàbá. Àwo kẹ̀tẹ̀ǹfẹ̀ ló ṣe lọ. Ló bá dé ibẹ̀ ló bá gbé oúnjẹ dé. Lọkọ bá, "Àà,
Kí ni gbogbo eléyìí?
kí ni gbogbo eléyìí? Èwo tún ni gbogbo?"
Àbí kó kàn tí ẹ sọ pé kí ni gbogbo rádaràda yìí?
Ó ní àbí kí ni gbogbo system eléyìí? Kí ni gbogbo eléyìí? Ṣé ìṣe pé o ti fẹ́ pa òun?
Àá, ṣé o wà níbẹ̀?
Àbò fẹ́ fògùn sínú oúnjẹ fún òun ni.
Ṣé nǹkan tó ní kó lò ní àwo funfun?
Ṣé o mọ̀? Ó wá ní òun ṣáà tún, ó tún wá, ọ̀rọ̀ tún wá pa òun àti ìyàwó nínú ẹbí yẹn pọ̀ lọ́jọ́ kan tí wọ́n lọ sí ọ̀dọ̀ tàwọn yẹn. Bí yẹn náà ṣe ń lo àwo oríṣìíríṣìí tó ń ṣe gbogbo yẹn bá, ọkọ òun ò máa tí ẹ kí àní tòun o pé tóun bá ṣe kìnìún kan náà. Ah! Ẹ dẹ̀ gbà fún wọn, ẹni gbà fún wọn.
Àá.
Tálejò bá òun yàn.
Ṣé èèyàn máa force wọn?
Ọmọbìnrin yẹn wá ní ibẹ̀ ló ti wá yé òun pé system ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Ó ní torí ọkọ òun kò sí nǹkan tó kàn.
Kálukú.
Ó lè bọ́ sí kitchen, kò ní dúró kẹ́ wá serve òun kẹ́ máa ṣe bí ọba. Ohun tó bá wùn á bu oúnjẹ bó ṣe wùn á jẹ bó ṣe.
Á jẹun bí ọba ń ti wọn.
Ó wá lè jẹ́ tán kó mú gbogbo abọ́ kó dà sínú kitchen kó scatter ẹ̀. But kéékèèké ṣe máa system ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀. Ohun tí à ń sọ náà ni pé ẹ dákun, ẹ má jẹ́ ká tètè máa lọ nàgà wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé kejì ká fi máa wé tinú ilé wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé àtúbọ̀tán ẹ̀ kò kín ń dà.
Tá à ń sọ, tá a fi síra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ẹni náà lélẹ̀. Ṣé ká dé òkè lọ́hùn?
Bẹ́ẹ̀ni.
Ká wá fẹsẹ̀ rajó díẹ̀. Orin wo ló fẹ́ ká fẹsẹ̀ rajó?
Ah, ṣé a lọ gbọ́ Kọ́kọ́rọ́ Alátẹ?
Kọ́kọ́rọ́ Alátẹ. Tó ń ta tẹ́ni.
Àbí ká dẹ̀ lọ gbé léyìí. Kí òṣùpá ló bá ṣe ohun tí ò dá sí máa dùnra wọ̀ kíní kan kíní kan.
Ṣé orin ìfẹ́ nìyẹn?
Orin ọkọ àti ìyàwó ni. Saheed Òṣùpá náà ló kọ.
Ó dáa, ẹ bá wa wá èyí tó bá ti dáa nínú àwọn orin tá a nà kalẹ̀ yìí. Ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ọ̀rọ̀ tá a fẹ́ mú sẹ́nu lénìí gangan tẹ́ ẹ máa bá wa yànnàná ẹ̀, tẹ́ ẹ máa bá wa dá sí, à ń mú bọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ni orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èkejì mi náà wà ń kalẹ̀.
Ó wà níbí.
Yétúndé Adéyẹmọ náà ni.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ o, ẹ dẹ̀ tí mọ̀ lé àyájọ́ ọjọ́ tá a wà yìí, a máa sọ̀rọ̀ nípa ìdílé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa. Ṣé wá rí tèní ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ń jà ròyìn, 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 ròyìn lórí ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ni. Ó ń jà ròyìn ròyìn gidi gan ni. Ìjà ẹ̀ pọ̀.
Ó nágbára. Ó fẹ́ jẹ́ n sọ èdè ìlú mi.
Báwo lọ ṣe ń sọ yẹn náà? Wọ́n náà.
Ẹ́?
Wọ́n náà.
Mo ní ó nágbára.
Ọ̀nà agbára.
Ó lágbára. Ẹ o, ẹ dákun. Ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu náà rí, pé àwa obìnrin, ẹ má jẹ́ ká tètè máa gbé oyún ọmọ àlè àbí oyún ọmọ ọlọ́mọ fẹ́lòmíì ká ló bẹ́ẹ̀ kò sọ́mọ àlè.
Kò sí, wọ́n ní kò sọ́mọ àlè.
Lọ́dọ̀ obìnrin wọ́n ní kò sọ́mọ Ẹ má jẹ́ ká tètè máa gbé ọmọ bàfọ́sùn.
A máa gbọ́ ọmọ bàfọ́sùn.
Ká tètè má máa gbé oyún ọmọ ọlọ́mọ fún bàbá oníbàbà.
Nígbà tí ó dẹ̀ wá jẹ́ pé bàbá oníbàbà ló ní ìyàwó ẹ̀ ńkọ́ báyìí?
Ẹ́? Báwo ni ìyàwó ṣe wá lọ máa gbé oyún ọmọ ọlọ́mọ wá fún bàbá oníbàbà? Ohun tí ò dáa ni, tí ò sì bójú mu. Ọ̀rọ̀ tí a fẹ́ wò lénìí rèé, nítorí pé ọ̀rọ̀ yìí ó ń jà ròyìn, ròyìn, ròyìn lórí afẹ́fẹ́ káàkiri. Kí ni ìwọ tẹ̀ wò pé àwọn kí ló máa ń fà tí obìnrin fi lè bá ara ẹ̀ nídìí irú nǹkan báyìí?
Ah, mo dẹ̀ like, mo fẹ́ràn apá ibi tí o ti fẹ́ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí o. Torí apá ibi tó da láti fẹ́ wo yẹn pé nǹkan kan
Àwọn nǹkan tó máa ń Bẹ́ẹ̀ni, tírú ẹ̀ máa fi
ló máa fà. Tírú ẹ̀ máa fi ń ṣẹlẹ̀. So nǹkan àkọ́kọ́ tó máa ń fà tóbìnrin fi máa ń jẹ̀bi púpọ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní máa mú
A máa túṣu dé sálẹ̀ kòkò.
Every other angle. Ṣé wàá rí every other angle yẹn ta fẹ́ wò yẹn? Àwọn yẹn wá ní primary. Èyí tá a fẹ́ wò tí mo kọ́kọ́ fẹ́ sọ yìí, secondary ni. Torí o ò lè excuse fún.
Fún nǹkan bẹ́ẹ̀.
Fún secondary, òun ni pé bóyá àgbèrè. A kà kọ́ sọ pé àgbèrè. Ó lè ní reason tó fi ṣàgbèrè yẹn, but ká kọ́ sọ pé àgbèrè.
Àgbèrè ló ń fà á.
Secondary ni.
Secondary ni, ṣùgbọ́n ìwọ náà má gbàgbé pé nǹkan kan máa ń ní root.
Òun, àwọn root ẹ̀ yẹn wà ní primary. Ṣùgbọ́n ṣo mọ̀ pé àgbèrè la máa, àkọ́kọ́ máa sọ, a bá kọ́ sọ pé àgbèrè, a kì í túṣu dé sàlẹ̀ kòkò. A kọ́ dárúkọ àgbèrè. So root ẹ̀ yẹn òun wà ní primary.
Ìwọ wá wò pé àgbèrè yẹn gangan ni root. Òun ni foundation.
Ohun tí mo sọ bẹ́ẹ̀ ni pé
because tágbèrè ò bá wáyé, kò lè sọ ọmọ lọ́mọ.
Irọ́, mo gbà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n obìnrin míì náà kò ní dédé ṣàgbèrè.
Àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ ní secondary.
Ó sure. Nǹkan tí mo ṣe pè ní primary ni pé tó bá jẹ́ pé obìnrin tó mọ̀ pé ọkọ òun ò lè fún èèyàn lóyún, tó wá lọ síta pé obìnrin máa ń bímọ fúnra ẹ̀ ni.
Àbí?
Lòun ṣe lọ síta.
Ṣe nànà ṣẹ̀ síta.
Ló ṣe lọ nasẹ̀ síta láti bímọ àbí láti fi bo àṣírí ọkọ ẹ̀. Òun lèmi ṣe pè ní primary.
Báyìí náà la ṣe máa ṣe sọ. A sì máa yí padà náà ni. Nítorí àwọn nǹkan, a ní pé kí ni nǹkan tó ń fà gangan, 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 gangan.
Eléyìí tó sọ pé àgbèrè. Sórí àgbèrè yẹn ni primary. Ṣo wá rí àwọn nǹkan tó wá so mọ́ àgbèrè yẹn lẹ́sẹ̀, àwọn la máa pè ní secondary. Àwọn yẹn náà ń so mọ́ báyìí, wọ́n ta mọ́ báyìí, wọ́n ta mọ́ báyìí, wọ́n ta mọ́ báyìí,
Àwọn tó wá ń so mọ́ ẹ, ṣé wọ́n wá lágbára ju pé kò ṣàgbèrè lọ? Wọ́tọ̀wọ́tọ̀ fèèyàn tó kọ̀ ṣàgbèrè, tó kọ̀ ṣe lọ, tí ò bí ọmọ, tí ò gbọ́ ọmọ bà fọ́ṣùn, kò bring problem, kò bring ọ̀rọ̀ afẹ́ lọ ṣe DNA.
A wo side àwọn yẹn sìn.
Àwò side ibẹ̀ yẹn, ok.
Side tá à ń wò lénìí, òun ni àwọn tí wọ́n gbé ọmọ bà fọ́ṣùn. A nípa kí ló fà á?
Ẹ ká má wo side àgbèrè nìyẹn.
A máa wò ó because àgbèrè ló bí even ìwọ gan tó fẹ́, ìwọ kọ́ o.
Mo mọ̀, àhá, ṣe bá a jọ wà níbí.
Mo ní sọ fáwọn ará ilé mi.
Àwọn tá à ń bá sọ̀rọ̀ pọ̀.
Mo ní èèyàn gan tó wò pé à, àbí ọkọ mi ò ní lè ṣe, tó wá fẹ́ bò láṣìírí láláì jẹ́ pé consent òun àti ọkọ ẹ̀.
Ọjọ́ wà ń bẹ̀.
Àgbèrè náà ni.
Àgbèrè la máa pe gbogbo ẹ̀.
Àgbèrè ni.
Máa ní ó bímọ out of wedlock.
So torí ẹ̀ ni mo sọ wípé àwọn nǹkan tó so mọ́ ẹlòmíì, kí náà pé ọkọ ló ń fà á, ọkọ mi ló máa fà á tí ìyàwó máa fi lọ tasẹ̀ àgẹ̀rẹ̀, tá fi rí pé òun ti òun ti ṣàṣìṣe.
By the way, tí sáṣìṣe yẹn máa wá fi gbé ọmọ wá. Ìmí gan ò ní mọ̀ pé òun gan lóyún kó tó di pé bàbá máa wá balẹ̀.
Àgbèrè náà ni. Bẹ́ẹ̀ ni, torí èmi ti rí ẹnìkan rí tí ọkọ ẹ̀ tó kàn lé síta, wọ́n jọ ní áwọ̀, ilẹ̀ dẹ̀ ṣú lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ò ní wọlé, ìta ẹni kò lọ sùn sí. Kìní kan dà pé ọmọbìnrin yẹn pẹ́ dé, ẹ̀hẹ̀n, ó pẹ́ dé.
Wọ́n bá tilẹ̀kùn mọ́ ní.
Wọ́n bá tilẹ̀kùn mọ́. Ibi tó ti ń rìn gbèrègbèrè lórí títì ni wọ́n ti gbé.
Náà ti gbé e. Ó ti rí Good Samaritan, kò ṣe pọ́n jí gbé lọ o, ó rí Good Samaritan ni.
Tó ti rí Good Samaritan tó gbé, tó fi di nǹkan tó jẹ́jẹ́ pé nǹkan tó ti ń wá láti bí ọdún mélòó tóun àtọkọ ẹ̀gbọ́n tán ti jọ ń sùn pọ̀ lójoojúmọ́. Nígbà tí ilẹ̀ dẹ̀ mọ́ tó padà sílé tó lọ bẹ̀bẹ̀.
Wọ́n dẹ̀ gbà wọlé padà.
Ìwọ náà má ṣe bẹ́ẹ̀ mọ́, ìwọ náà má ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n pe uncle lágbájá, wọ́n pe Ìyẹn ò dẹ̀ kan ayé.
Ṣé wọn ò béèrè ibi tó sùn sí ni?
Ẹnìkan aláàánú ṣáà ni. Aláàánú ló ṣe wọ́n láàánú. Ṣé o get?
Ọba aláàánú tí kò lè dé.
Kì í ṣe irú rẹ̀. Kì í ṣe irú rẹ̀ yẹn. Nígbà tí ó dẹ̀ máa ṣe, nígbà tó bá di bí ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, ọkọ tó wà nílé, òun náà ṣàṣe.
Ó tiẹ̀ lọ́jọ́ kejì, ọjọ́ kẹta, àbọ̀jọ́ tó dé yẹn tó máa fi parí ìjà lálẹ́ ọjọ́ yẹn nìyẹn.
Òun náà máa ṣe. So kò lè wọ́ ọmọ lọ ta.
Àwọn kíní ìdẹ́kẹ̀rẹ̀ wọ́n ń sáré kiri, èyí tó bá wọlé ni, èyí tó bá wọlé ni, ṣe kí náà ń pè é? Àwọn àtọ̀ ṣeréṣeré tó ń dọmọ yẹn, ó dẹ̀ máa ń pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó bá ti gò wọlé báyìí, tó ti wọlé sílé agodo báyìí, pámú wọn kàn tilẹ̀kùn mọ́ ni.
Èyí tó bá ti sáré wọlé ni. Òun gan, ìyàwó gan fúnra rẹ̀, nígbà tí ọ̀rọ̀ tó bẹ́yìn yọ tán ló ṣẹ̀ṣẹ̀ wá ń ro one plus one, because wọ́n ti sọ pé o lè búra ni, má búra.
Nígbà ẹ̀ṣẹ̀ wá máa rántí. Bẹ́ẹ̀ ni.
Ah, kí mi rìnrìn kúrin, mi ìṣàgbèrè, Mi ì ṣe kinní kan.
Wọ́n ló ní.
Ó túmọ̀ sí pé àfọ́fà náà wá látọ̀dọ̀ ọkùnrin yẹn, ṣùgbọ́n ṣọ́kùnrin yẹn la fẹ́ bá wí báyìí nígbà tọ́rọ̀ bá bomi ráǹgì.
Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe pé kó jẹ́ pàfọwọ́fà òun náà wá láti ọ̀dọ̀ ọkùnrin.
Kò sẹ́ni tó Kò sẹ́ni tó máa bọ́kùnrin wí.
Ló máa bọ́kùnrin wí. Sórí ibi result yẹn tá à ń wò lénìí ni pé nígbà tí a wá discover pé a máa lóyún, so ó ṣeé ṣe ká má tètè rántí pé mo máa tẹ̀sẹ̀ àgèrè. Ẹlòmíì má bà lé mi.
Ẹlòmíì gan á wò pé ẹ̀sà gẹ̀rẹ́ yẹn láéláé, nǹkan tó yẹ pé ọkọ̀ sáré ṣe tí ò tiẹ̀.
Bọ̀ tó bá wá jẹ́ pé iye wá tètè ṣí ní pé oyún yìí
Ti baálé mi kọ́ o.
Tí baálé mi kọ́ o, ṣé obìnrin yẹn ṣó máa sọ fọ́kọ ẹ̀ ni?
Sórí nǹkan tá à ń sọ lórí ètò lẹ́ni náà ni pé ká má ní ọkàn tó ń gbé ọmọ bà fọ́ṣùn. Lóòótọ́ a máa sọ pé ó nira fún obìnrin, àgàgà obìnrin tó bá ti wò pé òun ti invest sínú ìgbéyàwó òun.
Sínú ìgbéyàwó yẹn.
Obìnrin tó bá wò pé òun ti invest sínú ìgbéyàwó òun, ó máa nira láti sọ pé à, because kò ní mọ ọwọ́ tí ọkọ ẹ̀ máa fi gbà. Àwọn ọkùnrin wa dẹ̀ lélẹ̀.
Ọlá, kí ló ń sọ yìí?
Èyí tó lè gba òun ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa parọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọkùnrin bá lọ síta, tó lọ kó odidi ìbejì làǹtìlanti wá.
Pé àtọ̀ mi dẹ̀ ti produce o.
Tó ń dẹ̀ kó wọn dé, tó ń dẹ̀ kàn bẹ̀ ìyàwó pé má bínú, ẹ kíní kan kíní kan, mi mọ̀ọ́mọ̀, akànṣe one night stand ni. Tí ìyàwó yẹn dẹ̀ máa gbà múra.
Bẹ́ẹ̀ni, tá tún tọ́jú ọmọ.
Tí ò ní bínú. Ẹ kí ló wá dé tí obìnrin bá ṣe irú àṣìṣe bẹ́ẹ̀ tí ò lè délé wá sọ?
Tó wá jẹ́ pé ọkùnrin ló máa tẹlifáyà gbogbo ẹ̀.
Ẹ wá.
A máa tẹlifáyà ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe tí àwọn obìnrin máa ń ṣe, ọkùnrin ló máa ń kọ̀sẹ̀. Because tí irú obìnrin tó ti àṣẹ àgẹ̀rẹ̀ bẹ́ẹ̀, tó dẹ̀ ti délé, tó ti sọ pé nǹkan máa ti dúró sí mi lára, nǹkan báyìí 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 máa ṣẹlẹ̀, ó lè jẹ́ ọ́fíìsì, ó lè jẹ́ rape, ká tẹ̀ má lọ àwọn tó lọ ṣàgbèrè.
Ká tẹ̀ rape gan, ká tẹ̀ ṣe.
Ẹ ká tẹ̀ má sọ tàwọn tó lọ ṣàgbèrè sí, àwọn tó ṣàgbèrè wà, à dispute ẹ̀. But ìmí ó kàn máa, ìmí kàn lè ṣẹlẹ̀ gan out of mistake. But obìnrin nígbà tó ti ní ṣe pẹ̀lú pé wọ́n ti bá ẹ sùn yẹn àti délé sọ báyìí. Meanwhile, ká ní pé kò sí gbogbo ìbẹ̀rù àti délé sọ. Ìwọ fúnra rẹ tó jọ́kùnrin kó tó di nǹkan tó mọ, ẹ lè ti tètè jọ wọ́gbọ́n tẹ máa jọ tó máa, okay, ó yá nìṣó lọ́dọ̀ doctor, ó yá kinní kan kinní kan.
Níbo? Láfríkà yìí.
Ó yá nìṣó lọ́dọ̀ doctor. A ti gbà pé mistake ni, a ti gbà pé àṣẹ àgẹ̀rẹ̀ ni, a ti gbà pé kinní kan kinní kan ni. Jẹ́ ká ṣe mọ̀ wọ́n ní ọ̀tún wẹ ọ̀tún, òsì wẹ òsì, lọ́wọ́ fi ń gún. Tó bá jẹ́ wípé àǹfààní wà fún àwọn obìnrin náà láti tètè máa express ara wọn fún àwọn ọkọ wọn, tó bá ti ní ṣe pẹ̀lú ìbálòpọ̀. Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ó tiẹ̀ lè má doyún, ó lè má do ní ìbejì, tí wọ́n ní good heart.
Bẹ́ẹ̀ni.
Tán bá ṣe àṣìṣe yẹn níta, bóyá wọ́n kàn ṣèṣì bá ọmọbìnrin kan ní nǹkan pọ̀, wọ́n máa délé wá sọ.
Ẹnu wọn gbà láti sọ.
Ẹnu gbà láti sọ.
Ẹnu obìnrin ni ò gbà láti sọ.
Nǹkan tí mo wá, ìbéèrè tí mò ń béèrè ni.
Sórí lára àwọn nǹkan tó sọ yẹn, ṣùgbọ́n pa máa ń sábà sọ dáadáa lórí ètò yìí pé ìgbéyàwó, ẹ̀mí ìdáríjì ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì jùlọ.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn dẹ̀ kì í mọ̀ pé àwọn ò ní ẹ̀mí ìdáríjì yẹn.
Ọkàn tó bá ti lè dáríjì, òun ló ń jẹ́ ọkàn ìfẹ́. Òun ló máa lè tètè dáríjì, ló máa lè tètè fi ojú pa àṣìṣe rẹ́. Ni ìfẹ́ yẹn máa fi grow padà. Ló fi di pé kò ní sí pé ohun tó ṣẹlẹ̀ nínú ilé wa yìí o, alàgàtà ò gbọdọ̀ gbọ́. Níbi tí àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan bá ti ń ṣẹlẹ̀, tí ẹ̀mí ìdáríjì ti ń wọlé, obìnrin gẹ́gẹ́ bí weaker vessel, tí àwọn nǹkan tó strange, àwọn nǹkan bàǹtàbàǹtà, mẹ́ẹ̀mẹ́rìírí, kétí má gbọ́, kójú má ríbi, tó bá ń ṣẹlẹ̀ níta, á lè délé, á lè sọ.
Àrà mẹ́rìírí.
Ìyẹn obìnrin tó jẹ́ pé kò mọ̀ọ́mọ̀, àbí àṣìṣe bíi one night stand tá sọ yẹn, àbí ó mọ̀ pé obìnrin míì wọ́n rape, wọ́n á rape ẹ̀ gan, kò ní lè délé sọ.
Kò ní nǹkan tí mò ń sọ nìyẹn.
Nítorí pé kò sí, ẹlòmíì ti study ọkọ ẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ a ti sọ pé
Bẹ́ẹ̀ ni pé kò ní forgive, sórí kì í ṣe ẹ̀rù o.
Ẹ kì í ṣẹ̀rù.
Kì í ṣe ẹ̀rù o.
Torí
but the fact pé kò ní forgive mi.
pé ọkọ ẹ̀ ò ní Gbàgbé ẹ̀ láyé láyé, kò ní dáríjì. Ṣé o mọ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀, a ní pé system tí a gbọ́dọ̀ máa lò, method, oríṣiríṣi ọ̀nà tí àwọn ìgbéyàwó wa tó fi gbọ́dọ̀ máa, tó lè fi tẹ̀síwájú. Ara àwọn nǹkan tí àwọn nǹkan fi ń ṣẹlẹ̀ sí obìnrin tí ò ní lè délé sọ fún ọkọ ẹ̀, ara ẹ̀ nìyẹn. Nítorí ọkọ míì bó ṣe wà yẹn, kò gbúdọ̀ gbọ́ pé ọkùnrin kan gba nọ́mbà ìyàwó ẹ̀.
Gba nọ́mbà.
Torí ẹ̀ tí ọkùnrin bá gba Ah, ah, tí ọkùnrin bá gba nọ́mbà Kí ló ń sọ?
Dèpòdépò pé ọkùnrin kan ṣe dìá. Tàbí kó ṣèṣì rí dìá ní Orí.
Dìá tó kán mọ̀. Tí ọkùnrin bá gba nọ́mbà ìyàwó yín sà, nítorí pé ó mọ̀ pé ẹ gbúdọ̀ gbọ́, ẹ ní dáríjì òun, oríṣiríṣi ẹ̀sùn lẹ máa lọ́mọ òun lẹ́sẹ̀, kò ní sọ fún yín.
Ń bo.
Meanwhile, tó bá jẹ́ pé ó ní opportunity tẹ́ ti fi ọwọ́ sílẹ̀ fún, tí ẹ mú lé kókókókó, ah, díà, ah, àbò rí.
Ẹ tiẹ̀ rí lágbájá.
Lágbájá ó máa tiẹ̀ ó máa tiẹ̀ gba nọ́mbà mi.
tiẹ̀ gba nọ́mbà mi.
Ẹ wò ó, gẹ́lẹ́gẹ́lẹ́ báyìí ni gbogbo nǹkan máa máa lọ.
Ó ní.
Kò ní sí àṣírí.
Arábìnrin kan tí ó ń jà rànyìnrànyìnrànyìn nígboro ń sìn tán ní ó bí ọmọ mẹ́rin.
Tí kankan ò dẹ̀ kí n ṣe tọkọ ẹ̀ ń bẹ́ẹ̀.
Tọkọ ẹ̀ ń bẹ̀.
Tó bá jẹ́ pé obìnrin yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ lọ, ó lè fi ara hàn tó dẹ̀ mọ̀ wípé tẹ bá ti ẹ̀ bínú lẹ́yìn bí ọ̀sẹ̀ 2, ẹ ti gbàgbé. Ṣé o mọ̀ wípé àti lè sọ̀rọ̀, àti lè finú hàn, àti lè sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, á easy fún irú obìnrin bẹ́ẹ̀?
Case ti àǹtí yẹn yàtọ̀ o.
No, mo ní a sì ń lọ sọ̀rọ̀ nípa ẹ̀. Mi, mò ń sọ pé ọ̀rọ̀ tá à ń sọ lọ lọ́wọ́.
Okay, pé kéèyàn lè máa lè sọ̀rọ̀. Oríṣiríṣi nǹkan tí ẹ ló ń ṣẹlẹ̀, wàrà nǹkan tá à ń sọ. Different method jàre. Oríṣiríṣi ọ̀nà nígbéyàwó ló fi máa ń ṣiṣẹ́ síwájú síwájú àti sẹ́yìn sẹ́yìn.
Tá bá wá wo ti irú àǹtí wa tó sọ̀rọ̀ yìí, mo fẹ́ yọ nǹkan kan jáde níbẹ̀. Bí bọ̀dá yẹn bó ṣe ń sọ pé, èmi kọ́ ni mo lọ mọ, tán DNA ti prove ẹ̀ lóòótọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo wo content kan tí àǹtí yẹn ti ń sọ pé ó dẹ̀ ní àwọn tí ẹ lọ́wọ́ o, ṣùgbọ́n mi ò ní tú àṣírí ẹ̀ níta gbangba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n attack sister yẹn.
Sister yẹn.
Wípé àṣírí wo lo ní ó yá tú. Ṣé o mọ̀ pé àǹtí yẹn kò tú àṣírí kankan.
Kò sọ̀rọ̀ náà.
Ṣé ó possible kí ọkùnrin, kéèyàn ti fẹ́ ọkùnrin fún 16 years, kò dẹ̀ má ní àléébù ẹ̀ kan ṣo lọ́wọ́? Ṣé ó possible? Kò possible nítorí pé kò sẹ́ni tó mọ̀ rìn torí òní mi.
Torí máa Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan ẹyọ kan mo fẹ́ gbé fún àǹtí yẹn ni o. Mi sọ pé ó ṣe nǹkan tó da o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àǹtí yẹn mi rò bí ó fi ọjọ́, ó fi ẹ̀sùn ìwà tí ò da kan báyìí nínú gbogbo ọ̀rọ̀, gbogbo ẹjọ́ tó tó, kò fi kan ọkọ ẹ̀.
Ohun gbogbo ohun tó pamọ́, Ojú Ọlọ́run ló tó.
ojú Ọlọ́run ló tó.
Gẹ́gẹ́ bó ṣe sọ, ìgbéyàwó kùdìẹ̀kudiẹ níbí, kùdìẹ̀kudiẹ lọ́hùn. Nítòótọ́ ni ó dàbí pé àǹtí wa yẹn ń sọ pé òun ò ní sọ àwọn ọ̀rọ̀ kan, òun ò ní sọ àwọn ọ̀rọ̀ kan. Ṣùgbọ́n síbẹ̀ náà ó sì ń sọ pé tó bá ṣe é ṣe,
kán tún lọ ṣe DNA yẹn lẹ́ẹ̀mí.
Kò tiẹ̀ sọ pé DNA. Ó ní kán fi ọmọbìnrin ti ọkùnrin yẹn, bóyá ó máa fún lóyún, bóyá ó lè fún lóyún.
Ó sọ yẹn, mi ò gbọ́ yẹn.
Ó sọ dáadáa. Ní pé kán fọ ọmọbìnrin tí, bóyá ó máa lè fún lóyún. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ó máa lè fún lóyún, kò ní lè fún lóyún. Nǹkan tá à ń pè ní ọjà òkùnkùn nínú ìgbéyàwó nìyẹn. Àwọn ọ̀rọ̀ ìmùlẹ̀ kan ti lè wà láàárín àwọn méjèèjì tí wọ́n fẹ́ sọ síta. Àwọn nǹkan kan dẹ̀ ti lè ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yẹn tí bọ̀dá yẹn fi figbe ta, táwa ò fi mọ̀. Ó ṣe é ṣe kó jẹ́ pé bóyá bọ̀dá yẹn gan ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àsìkò ọ̀rọ̀ ò tí tó, bóyá àwọn ìṣe kankan tí sister yẹn ń ṣe ló mú tó fi pariwo, torí ariwo yẹn pọ̀. Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní inú ilé ẹni
la ti ń jẹ èkúté onídodo.
Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣó wá rí i pé ohun tá a sọ láti bẹ̀rẹ̀ ètò yìí pé kó ní kálukú wo system tó ń bá ìgbéyàwó ẹ̀, tó ń bá ṣiṣẹ́.
tó fi ń tó inú ilé Jẹ́ ká dé òkè lọ́hùn náà. Tá bá dé òkè lọ́hùn, tá bá padà dé, ká wo apá ibi tá fẹ́ lọ yẹn. Wípé nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń sọ wípé àwọn ọmọ yín, ẹ lọ máa kó wọn lọ fún àyẹ̀wò, ṣé ẹ̀yin lẹ ni wọ́n àti àbí ẹ̀yin kọ́ lẹ ni wọ́n.
Irọ́, wọ́n á ní tán bá kí ọkùnrin pé
ẹ kú ewu ọmọ.
Ẹ máa tọ́jú, ẹ kú tọ́jú àwọn ọmọ yín o.
Ẹ kú tọ́jú àwọn ọmọ mi.
Wọ́n béèrè pé àwọn ọmọ mélòó lọmọ mi? Fear woman.
Mélòó ni tèmi?
Tá a bá ń sọ fẹ́yìn ọkùnrin pé àwa láyé, àwa ni, àwa ìyá.
Ẹ̀yin ìyá, tẹ́ ń bímọ méjì, tẹ́ ń fìdí tẹ̀ kàn wá, ẹ káre, mo gbé fún yín.
Àwa ìyá, àwa la láyé yìí, àwa là ń rule world.
Ẹ jáde òkè lọ́hùn náà, tá a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò léni, ó ga ò bẹ́ẹ̀ là ń pọ́nnu mọ́. Èmi àti èjì mi, ìpè ká má ní ẹ̀mí tó ń gbé ọmọ ọba fọ́ṣun.
Bẹ́ẹ̀ni o. Fọ́mọ fọ́ṣun.
Ṣùgbọ́n tá bá ní ká má gbé ọmọ ọba fọ́ṣun, ohun tí ò da ni kí èèyàn máa gbé ọmọ ọba fọ́ṣun. Ṣùgbọ́n a tún wà wò pé kí ló ń fà á tí àwọn obìnrin kọ̀ọ̀kan tí wọ́n fi ń gbé ọmọ ọba fọ́ṣun.
Òun la ti ń jẹ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí.
Tá a ti jẹ tán.
A dẹ̀ tí ì jẹ dé bí nǹkan kan.
Tá ń rúnnu mọ́ gidi gan.
A sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń fà, àgbèrè ń fà, ojúkòkòrò ń fà, mistake ń fà, àṣìṣe, a lè rule out.
Àṣìṣe. Àkóbá gan.
A lè rule out.
Ọlọ́run má jẹ́ kéèyàn rọ́ràn.
Àṣìṣe ń fà, àkóbá ń fà, kí n dẹ̀ lè dọlọ́mọ láyé náà. Bí àwọn obìnrin tán ti mọ oríṣiríṣi nǹkan nípa ọkọ wọn tí wọ́n dẹ̀ fẹ́ sọ síta.
Tán. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ ti invest sínú ìgbéyàwó yẹn.
Ṣé orí ètò yìí la wà tí mo ti sọ story ẹnìkan fún ẹ, tí mo ní òun àtọkọ ẹ̀ tí ń wojú Ọlọ́run, ó ti ń pé bí ọdún 10 lọ. Tí ọ̀gá dẹ̀ tán, ìyẹn a lè sọ, àbí àṣìṣe la máa pè yẹn bẹ́yẹn. Tọ́gà tán, ọ̀gá ibiṣẹ́ tó tán wá inú ilé ẹ̀, ó ṣàbá ní nǹkan pọ̀. À, ọ̀gá, kí ló tẹ ṣe léyìí, kí ló tẹ ṣe léyìí? Ló fi lọlé, ló fi kúrò níbẹ̀, ló fi bínú lọ. Tó dẹ̀ fi jẹ́ pé kò dẹ̀ móṣù yẹn jẹ.
Tó dẹ̀ ń wojú Ọlọ́run fọ́mọ.
Tó dẹ̀ ń wojú Ọlọ́run fọ́mọ fún odidi bí ọdún 10. Nígbà tí ọkọ gan rí, ọkọ, wọ́n ní, ó ní ọkọ ló gbàlù. Tó bá tún ti ní Bẹ́ẹ̀ ni, tó ń jó pé, "Ah, ìyàwó mi ti di ní, èmi náà ti dọlọ́mọ."
Ló gbàjó. Bẹ́ẹ̀ ni, ẹni ẹlẹ́ni.
Wọ́n ní Ẹ, no, kò mọ̀.
Èmi náà ti dọlọ́mọ. Bẹ́ẹ̀. Kò mọ̀.
Kò mọ̀.
Mo rò pé ó mọ̀ ni.
Kò mọ̀. Wọ́n ní tí ìyàwó yẹn bá tún ti ní, à, "Ọ̀ní, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ." Àwo condition tó wà yìí, má tiẹ̀ sọ nǹkan kan.
Má tiẹ̀ rojọ́, ọ̀nì ọlọ́ni, ọ̀nìyàn ọlọ́nìyàn. Èmi tí mo ti ń wojú Ọlọ́run fọ́mọ látijọ́ yìí.
Ló ń kẹ nímú, ló ń kẹ lójú, ló ń kẹ lẹ́nu. Kò dẹ̀ lè jẹ́ kó dárìn. Ìlú òyìnbó yá. Tí ìyàwó fi wá wò pé, "Ah, ẹ jọ̀ọ́, ṣé tóun bá lọ sọ̀rọ̀ yìí báyìí?"
Ṣé òun ò ní bá yọ ẹ̀jẹ̀?
Ayọ̀ tòun gan. Ayọ̀ ti ẹ̀ gan.
Ó wá ṣe
Because ayọ̀ ẹ̀ gan ni pé inú ọkọ ẹ ti ẹ̀ gan ń dùn.
Ó ti ń dùn látọdún yìí.
Ló fi wá do ní mọ́nu. Nígbà tó mọ́nu, wọ́n ní Ìgbà tí egbèrègbè, ó dà pé wọ́n gbé àwọn ọmọ yẹn pọ̀ ọmọ ọdún 10 àbí nǹkan kan, làkàrà tú sépò.
Òwúyẹ́. Aṣòro sọ bí ọ̀rọ̀. Lọkọ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀.
Lọkọ wá mọ̀, gbogbo nǹkan wá dàrú.
Ọkọ wá fárígá.
Ọkọ fárígá. Mi tí àwọn ọmọ ibi tí wọ́n lọ́rọ̀ yẹn yọrí sí, bóyá wọ́n ní wọ́n bẹ ọkọ, bóyá ọmọ gan sọ pé bàbá òun lé léyìí àbí nǹkan kan, kíní kan kìnì kan.
Ọlá, mo fẹ́ padà sí ọ̀rọ̀ kan tó sọ lẹ́ẹ̀kan pé tí nígbà tó jẹ́ pé tóbìnrin bá ṣàṣìṣe, tí irú nǹkan báyìí ṣẹlẹ̀, tó di pé ó lóyún, tó ń mọ̀ pé oyún yẹn o, bàbá kọ́ ló ní, tí wàhálà máa wà, tí gbogbo ẹ̀ máa ṣe kóra wá síta yẹ́yẹ́yẹ́, mi ìfẹ́ mọ́.
Yẹ́lẹyẹ̀lẹ.
Tọkùnrin dẹ̀ máa bí ìbejì tó máa gbé wálé. Tí ìyàwó yẹn dẹ̀ máa gbà tó máa.
Tẹ̀dẹ̀ máa tẹ́wọ́ gbà.
A mọ̀ pé it's the men's world. A mọ̀, a gbé fún yín ní ayé yìí. Ẹ̀yin ọkùnrin lẹ́ni 60%. Ká gbà bẹ́ẹ̀. Ẹja àwa ṣì níyà yín. 40 ní tobìnrin. Ara nǹkan tí ọkùnrin fi ń jẹ́ ọkùnrin, ta fi sọ pé ọkùnrin nìyẹn, àṣegbé ni, àṣegbà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò sí nǹkan ta fẹ́ fi wàhálà, ìdààmú, ká máa kọ́kọ́ ara wa sókè.
Èmi kọ́ mo lọ́mọ.
Kò sí nǹkan ta fẹ́ fi ṣe ta bá fẹ́ jẹ́ kí ayé gún.
Káyé gún. Àbí kí ìwọ fúnra ẹ gan kó lálàáfíà, kó náyọ̀.
Kó lè ní àlàáfíà.
Ṣé kí n shock ẹ ni? Ìwọ tó ti ní ọmọ bíi mẹ́rin ní yunifásítì.
Tán tí ń pè lórúkọ ẹ.
Ẹ tó ti tọ́ wọn dé yunifásítì o, àbí bíi mẹ́ta. Kéye wá ṣẹ̀ṣẹ̀ ní òun gbégbá DNA kan nítorí saga kan lọ láàárín ìgboro.
Ìwọ náà fẹ́, ìwọ náà fẹ́ ṣe tiẹ̀ wò.
Ìkan ò dẹ̀ jọ ẹ́ dáadáa. Orí ẹ̀ ṣe sangbọnà báyìí.
Ẹsẹ̀ nìkan ló fi jọ mí. Ṣé ó, ara àwọn àṣìṣe tá
Jọ, ṣé ìyẹn reasonable lọ́dọ̀ tiẹ̀?
Kò wá reasonable. Kò wá reasonable.
Even kó má jọ ẹ́.
Ah, no, ṣé ó máa tó gbèǹdéke kan tí realization yẹn máa wá down on you gan gẹ́gẹ́ bí ọkùnrin pé so ṣé òfo ni mo wá wà ní? Ṣùgbọ́n tá bá ní ọkàn tó máa ń ṣípayá wípé mi tí ẹ fẹ́ gbọ́ pé èmi kọ́ ni mo bí àwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Tá bá ní ọkàn tó ń ṣípayá pé tó bá tẹ̀ jẹ́ pé èmi kọ́ ni mo bí àwọn ọmọ yìí, tọ́lọ́run dẹ̀ kó wọn sí àkàtà mi.
Ó kó ní nǹkan fi wọ́n ṣe fún mi ni.
Tí wọ́n di irú Bẹ́ẹ̀ ni, tí wọ́n di igba,
Under my own supervision, under my own guidance.
Kí wọ́n wá dúró ń dúró pé tán bá bí pọ̀nrípọ̀nrí ìyáláyà ọkùnrin kan dà, kó wá claim àwọn ọmọ mọ́ mi lọ́wọ́.
Ọmọ tí ò fi síbí.
Àwọn ọmọ tó dẹ̀ ṣe dáadáa fún. Àwọn ọmọ yẹn gan, wọ́n ti mọ̀ ẹ́ ní bàbá wọn. Ìdúró wọn ní pé you are my father.
Sórí jẹ́ ń parọ́ kan fún ẹ. Sórí Black man mentality kò ní jẹ́ kó ṣe nǹkan tó ṣe yẹn.
Má parọ́, sọ tòótọ́. Mentality.
Kò ní jẹ́ kó ṣe nǹkan tó sọ yẹn. Of which nǹkan tó sọ yẹn is the right thing.
Láyé mi.
But sórí àwọn mentality black man yẹn, àwọn òyìnbó kò sí nǹkan tó kàn wọ́n, àwọn aláwọ̀ funfun. Tó bá kọ́kùnrin 10 lẹ̀, nǹkan tó sọ yìí ló máa ṣe. A sọ fún ẹ pé, "See my son, see my daughter."
Bẹ́ẹ̀ni.
I don't know ní kíní kan. Ṣùgbọ́n ṣó rí àwa.
A máa dúró kankan kan ni.
Ah ah.
Nǹkan tó sọ yìí ló fẹ́ kí n kí ẹ lẹ́yìn pẹ̀lú àwọn ìlú kọ̀ọ̀kan. Mo wá ń rí i pé àwọn ìlú yẹn, ìṣẹ̀dálẹ̀ wọn, ìṣẹ̀dálẹ̀ àwọn àgbààgbà bíi tí ò fẹ́ wàhálà, tí ò fẹ́ họ́wùhọ́wù. Ìkan, èèyàn kan dà pé mo ti sọ ká tó bẹ̀rẹ̀ ètò, tí èèyàn yẹn sọ pé ọ̀dọ́mọkùnrin kan lọ sórí ẹ̀rọ family platform WhatsApp tí ó lọ ń bí pé ó fẹ́ máa fẹjọ́ ìyàwó ẹ̀sùn pé ó dàbí pé ọmọ tí ìyàwó òun bí òun kọ́ lòun ní. Tí uncle ẹ̀ wá lọ private chat ẹ̀, ó lọ dá lóhùn padà pé kó gbẹ́nu ẹ̀ dákẹ́ níbi tó dé yẹn Ní pé lágbájá báyìí, èèyàn lágbájá báyìí ló fún ìyàwó ẹ̀ lóyún tó fi bí lágbájá báyìí tó di báyìí léni.
Kó gbẹ́nu ẹ̀ sọ́hùn.
Lágbájá báyìí, èèyàn báyìí báyìí báyìí.
Ọmọ wa náà sì ni gbogbo wọn.
Ó sì ṣe pé kó jẹ́ pé ní wọ́n ṣe ọmọ àlè.
Wọ́n ì ṣe ọmọ àlè.
Bó ṣe ṣe kó jẹ́ pé nínú ìran wọn, bóyá wọ́n ní àrùn kan àbí ègún kan tó ń bá wọn jà, ló máa máa bá yín ṣe.
Àbí ègún. Wípé lágbájá ló máa máa bá yín fún lágbájá lóyún.
Ó wá mú mi rántí pé àwọn ìlú kan wà tó jẹ́ pé kò sọmọ àlè níran wọn.
Ọmọ àlè kẹ̀.
Kò sọmọ àlè nílùú wọn, kò sọmọ àlè níran wọn. Ohun tó bá fi jẹ́ pé ìyàwó tó gbé oyún yẹn o, ó wà nínú ilé wọn, tó dẹ̀ lọ gbóyún wá láti ta, wọn ò tí ì bí ọkùnrin tó fún ìyàwó yẹn lóyún dà kó wá claim ọmọ yẹn.
Kó wá claim ọmọ.
Láti kékeré náà ti máa tọ́jú ẹ̀, tọ́mọ yẹn fi máa di ìyàwó president.
Ṣó tí ẹ rí Ṣó tí ẹ rí nǹkan tí èmi ń sọ lẹ́ẹ̀kan yẹn pẹ̀lú àwọn ọkùnrin wa, pẹ̀lú mentality kíní kan kíní kan, gbá wo ìṣasùn. Nígbà tí eléyìí tó ń jà ròhìnròhìn yìí lórí afẹ́fẹ́ yìí, tí àwọn àmójú ètò tí wọ́n wá ń béèrè lọ́wọ́ arákùnrin yẹn, kí lẹ wá fẹ́ káwọn ọmọ ará ayé ṣe fún yín báyìí? Ó ní, ìdájọ́ òdodo ni mo ṣáà ní pé, àá, uncle, ṣé bó ṣe pè yín lẹ ṣe ń jẹ́ ni? Irú ìdájọ́ òdodo wo lẹ tún wá? Ẹ bọ́ síta kẹ́ sọ pé tó bá ti bí pọ̀nrípọ̀n gba anybody dá.
Kó máa bọ̀, kó wá claim wọn.
Àwọn ọmọ tẹ́ ti tọ́jú dé 16 years, tẹ́ ti tọ́jú dé 12 years.
Wọ́n dẹ̀ ròyìn bí ọkùnrin yìí ṣe ń sáré làkàkà lórí àwọn ọmọ yìí láti jẹ́yàn o.
Bẹ́ẹ̀ ni, Láti jẹ́yàn.
Wọ́n ní pé níbi ilé iṣẹ́ ẹ̀ báyìí, ibi tó ti ń ṣiṣẹ́, tó bá pè pé wọ́n nílò nǹkan báyìí, ó máa sáré owó.
Tó bá dẹ̀ wá mọ̀ pé o ò fẹ́ wọ depression, bóyá kíní yẹn kà ẹ́ láyà, bóyá nǹkan kan, wà á dẹ̀ sọ pé ó dáa, ó jọ̀wọ́ wọn. Wà á dẹ̀ mọ̀ pé okay, ó fẹ́ lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ ní ọ̀tún. Wà á ní gbogbo nǹkan tí à ń sọ náà lórí ètò lónìí ni pé, gbogbo ibi tí wọ́n ní, gbogbo ibi tí irú eléyìí bá ti ń ṣẹlẹ̀, kí ọ̀rọ̀ tó ń sọ lọ lẹ́ẹ̀kan, ká wá fúnra wa ká má bàa kú kú òjijì. Ìyẹn ẹ̀yin ọkùnrin o. Ẹ kẹ́ kíkú òjijì má bàa wá. Ẹ má bẹ̀rẹ̀ sí ní ṣe suspicion, suspicion tí ò ní ìtumọ̀. Gbogbo àwa obìnrin náà, ẹ dákun.
Ó dàbí pé DNA test òun gan ti cheap.
Ó possible, ó dà pé ó ti ń cheap, ó ti ń wálẹ̀ díẹ̀díẹ̀. Ẹ dákun, mo tẹ̀ sí ń lọ sọ́dọ̀ obìnrin pé ẹ̀yin obìnrin náà, ẹ dákun, ẹ má jẹ́ ká máa gbé ọmọ ọba fún Ọ̀ṣun. Tí ẹ bá ti rí pé ẹ ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ẹ tètè wọ́nà tẹ máa fi sọ.
Ṣàtúnṣe.
Ẹ ṣàtúnṣe. Ẹ sọ tí ọkùnrin bẹ́ẹ̀ bá ní òun ò ṣe mọ́.
Ní tó bá máa ṣẹlẹ̀ kó tètè ṣẹlẹ̀, kẹ́ tẹ̀síwájú.
Ẹ kúkú
Kò ṣe dá máa bí àkọ́kọ́, bí kejì, bí kẹta, bí ẹ̀kẹrin. Ohun tí mi fẹ́ sọ ni pé àwa obìnrin tí ó ń tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀, obìnrin tí àṣírí ọkọ ẹ wà lọ́wọ́ ẹ pé ó dàbí pé ọkọ mi àtọ̀ ẹ ò lè dánmọ̀. Obìnrin tí àṣírí ọkọ ẹ wà lọ́wọ́ ẹ pé ọkọ mi kò lè tàtẹ̀ kanlẹ̀. Ó wà lọ́wọ́ ìwà tí ọkọ ẹ ò ní fi ní suspect ẹ. Torí mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn nǹkan kan tí lè máa ṣẹlẹ̀ nínú ilé kí bọ̀dá yẹn náà tó lè gbéra báyẹn pé, "Ah, no, jẹ́ n lọ ṣe tàkọ́kọ́ kí n tó lọ ṣe tàwọn kejì." So obìnrin Tí àṣírí ọkọ ẹ wà lọ́wọ́ ẹ lórí ìbálòpọ̀, ó wà lọ́wọ́ ìwà tó máa wù tí ọkùnrin ò fi ní tọpinpin ẹ. Àìmọye àwọn obìnrin tó sì kù tó ń hùwà yìí gidigidi gan, ṣùgbọ́n wọn Ẹhẹ́n, ṣùgbọ́n wọn ò ṣe hàn, wọn ò ṣe hàn, Wọn ò tójú oníka mẹ́sàn-án
Tó ṣì kù àbí tó full ground. Ṣe hàn. Wọn kò sójú.
Ìwà
Ta ló máa mú mi?
Ta ló máa mú mi, ó máa ń dá wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó. O ò lè máa tọwọ́ bọ̀yàn lójú kó ní kó má gbà ẹ, kó má gbọ́wọ́ ẹ kúrò ńbẹ̀. So ọgbọ́n ló gbà ó, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ó dà, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, nítorí àsìkò wa ó ti ń sáré. Gbogbo atótónu tá à ń ṣe lórí ètò lẹ́ni náà ni pé a ti wọ̀ ọ̀tún, a ti wọ̀ òsì. Ẹ rí i pé a dúró síbì kan. Gbogbo àwọn obìnrin tí ajé irú eléyìí ṣe mọ́ lórí àti sọ bí bóyá àṣìṣe ni, bóyá gbèrè ni. Ọlọ́run á máa bá wa tó gbogbo inú ilé wa pátápátá. Ẹ dákun, kò síbi tí wọn ti káàdì ìyálẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí o.
Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní gbogbo ẹni tílẹ̀ bá ti mọ́ báyìí, òun ló lè, òun ló lè.
Bàrá o.
Àwọn kan tí wọ́n ń bú àǹtí tá à ń sọ yìí, mo rí ọ̀pọ̀lọpọ̀ comment lórí ayélujára táwọn èèyàn sọ pé ẹ̀yin tẹ́ lánú gbàgà tẹ́ ń búyàn, ṣé ẹ ti ṣe DNA tara ti yín?
Bàrá ò bá ń sá. Yín gan, bóyá ìyá yín gan ló bí yín fún bàbá yín, bóyá bàbá yín gan ló ní yín.
Ṣé ẹ mọ̀ bóyá ọmọ bàbá yín ni yín, true son of your father?
Ọlá, ara fact ẹyọ kan ṣoṣo fún gbogbo àwa obìnrin tá à ń wètò yìí ni pé gbogbo ọmọ tó bí pátápátá tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ìwọ ló ní wọ́n.
Ìwọ ló ní wọ́n. Ìwọ ni kó mọ̀nà tó máa gbà tó fi máa bímọ tí wọn fi ní ṣépè fún ẹ lọ́jọ́ ọ̀la.
Ah, tí ò fi Tọmọ tó bá gbé dání tí ò ní fa ìbànújẹ́ fún ọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni. Tí ò ní mépò wá.
Nítorí ọkọ tiẹ̀ náà, ọmọ ẹnìkan Ọmọ ẹnìkan náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ejimjẹ́ máa fi lè ṣe lọ lórí ètò lẹ́nu.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣe oníyanṣẹ́ ọlọ́kà, ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú lórúkọ mi. Bẹ́ẹ̀ bá pàdé mi lóde, ẹ bá mi lọ sórí ẹ̀rọ alátagbà @ayọ̀ǹgbénú_alága lórí TikTok, lórí Facebook àti Instagram. Kí máa fi iṣẹ́ lọ lọ́jọ́ tòní, káfíńrì àtayọ̀ pàdé lórí ètò abala tìlé yìí, special edition yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n ká tún fèrè àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ darapọ̀ mọ́ wa lórí YouTube ti iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Máa darí ètò padà sọ́dọ̀ Ìjìnlẹ̀ láti bá wa kásẹ̀ ńlẹ̀. Ẹ ṣé púpọ̀.
Ó ṣeun kó àtótónu. Ilé àti ọ̀nà tiwa náà kò ní dàrú láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín pátá tẹ̀ wá nílé náà, ilé àti ọ̀nà yín kò ní dàrú. Bá a sì ti máa ń sọ wípé gbogbo ọ̀dẹ̀ wa báyìí á máa dùn ní, kò ní kan. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tó máa gbà kan, ẹ jẹ́ ká sá fún, ẹ jẹ́ ká wa náà ká sá fún. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ tẹ̀lé mi lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàwa sì máa fún yín ní èsì tó dáa. Èjìrẹ́ bó ṣe wá ṣe ń sọ pé eré àtayọ̀ láti pàdé yín lóòrọ̀ ọ̀la fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Jájọ́ máa juwọ́ pé ó dàbọ̀ dìgbà kan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan